Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to another episode of SMC with Moi. My name is AREWA. I welcome you to my channel. If you are new, you can click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. My name is AREWA once again. This welcome to Social Media Court with AREWA, where we analyze anything analyzable, any gossip, gist on social media. We are here to judge it with. We are here to use our ojú inú to look the matter correct, koro koro eyes, and judge it and speak our opinion. Opinion is kuku kuku, accepted. We are all entitled to our opinion, so we have the right to say whatever we want to say, as long as on social media and we didn't come to your house, come and put it on social media for us to shook our mouth into it. Thank you once again. My name is AREWA. If you don't know me, I am a blogger. Well, I'm a controversial blogger. I don't know. I think people made me controversial anyway. My name is AREWA. I don't like to talk about myself because honestly, Ọlọ́run nìkan ló ń jẹ́ èmi ni. I'm a nobody. Mi ò jámọ́ nǹkan kan. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ti tèmi, my fans, my loved ones, my enemies. Honestly, I love you guys. It is my enemies that I love more than honestly. I love you guys. Without you, where will I be today? If everybody like you, if everybody love you, omo, you get problem. Oh. I'm like, if everybody loves you, if everybody likes you, if everybody is praising you, you have a big problem, honestly. Thank you once again. I wish we do another freestyle ranting like yesterday's one. Anyway, my name is AREWA. If you are new, welcome. I hope you stay. For the returning fans, thank you for once stopping by once again. Don't forget, for any of your advert, your support, donation, or your for any discussion, any big whatsoever, my contact is going to be down below in the description box. If I get any amebo wrong, probably I talk about you and you think I'm wrong, you are always free to contact me and speak yours, and then we'll reason it together. Thank you once again, guys. I'm very approachable and quite very reasonable. I'm not a sentimental person. Yeah. Thank you once again, guys. I love you guys. Kí ni gbogbo jẹ́ tí mo ti ẹ̀ ń rò gan sef? Let's get into the main gist o jàre.
Òdù kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀ torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo ohun tó jẹ mọ́ oúnjẹ ilẹ̀ wa àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábàániṣètò oúnjẹ, ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental food. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Foods? Bá a ṣe ń tà á lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n, làǹfààní tún wà fún àwọn aláràtúntà láti wá kó lọ́pọ̀ yanturu pẹ̀lú owó péréte, tẹ́sí máa rí èrè lọ́pọ̀lọpọ̀. Dádì, mọ́mì, gbogbo ẹ̀yin ilé ìtajà ìgbàlódé tó jẹ́ ti oúnjẹ, ẹ má làágùn jìnnà. Tí yín ni láti rán Legacy Food níṣẹ́, á sì jẹ́ bó ti tó àti bó ti yẹ. Bó sì ṣe àwọn aláṣẹ ìgbàlódé tó jẹ́ ojúlówó lẹ̀yin fẹ́, Legacy Food ní ẹ kàn sí, because we are modern and culture service provider. Láti bá wa dòwò pọ̀, ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bápẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804, tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.
Now, before I get into what I want to say, I want to quickly say something because I see some people that are crying under my comment section over the video that I made about the ex-Olori Naomi's mother's comment and stuff like that. And I see a lot of people are saying it's a lie, she didn't comment, what I read was a lie, blah, blah, blah. Okay, I have posted the comment. I have posted it on this my particular channel in my community, just my community space. Just go there and go and read it with your korokoro eyes, because someone said I should post it so that somebody mọ̀ wípé kò ń ṣe ṣeré-ṣeré o. So mo ti post the comment yẹn so you guys can read the comment yourself and know that I am not like I'm not lying anyway. Thank you once again, guys. And If I offend you, sorry, I am on my knees, I am sorry. And honestly, I'm still going to offend you again. I'm still going to be say sorry, no, honestly. So I've posted the comment of Iya Naomi's, and so you can go and read it yourself. I know this is not me lying or framing whatever up. So I've posted the comment. So ẹ lọ kà fúnra ara yín. Now let's get into the groove. Quickly, sorry, before I get into the main topic, I mean what I want to talk about, I want to quickly say something. As you all know, I am an anonymous blogger, and I just chose to become anonymous, not because of I have something to hide. Mi ò jalè, mi ò pààyàn now, àbí? It's just because I don't want the fame that comes along with the territory. I don't want to walk down the street and like, oh, SMC, I don't like that. If you know me personally, I am an introvert. You know how we Sagittarius are. I'm literally I'm a conk introvert, like literally very conk one. And I just don't want, it's not as if I have anything to hide that I didn't bring out my face. I have nothing to hide, and I'm not running for anything. And but it's just because I don't want the fame or the recognition or the hype or whatever that comes along with being a blogger. That's the reason why I chose to become an anonymous blogger. And also, likewise, I created my channel. I'm using, what I'm using an emoji because I seem to be the first blogger I seem to be the first person. I'm going to rate my, like, I'm going to give myself that, even though I don't like to rate myself, that uses an emoji to blog. And I just wanted to be different from what is being common. That's why I decided to go about my own craft, like this, using this and not my face and stuff. I just want to stand out, or just want to change to what everybody is familiar with. And at the same time, I don't want the fame or the recognition or whatever that comes along with being a blogger. On social media, to become a celebrity or public figure is very, very, very easy. So I don't want all that. I don't want to walk down the street and people shouting. Like, I don't like that. I'm one of those quiet, shy, introvert kind of person. Forget if I relate with you on my snap. That's just, this is just me expressing myself, showing one side of me. But this, on a very good day, I'm very shy. I don't like crowd. I'm a very shy person and I'm an introvert. So ipe mi ò ojú mi ò sí níta or whatever, yín tẹ máa ń fi pé bóyá agbára kan wà lọ́wọ́ yín. Honestly, I can decide to show my face tomorrow. Mi ò rán ya anybody, mi ò jalè, mi ò pààyàn. Ṣé you understand? Bẹ́ẹ̀ ni. But I just don't want the fame or the recognition or the hype or whatever you want to call it that comes along with being a blogger. That's the reason why I decided to remain anonymous. There's no other reason other than that. So let's get that, you know, let's always get that into our score anyway.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. This is Àgbo Ìbílẹ̀ Solution tẹ́ ẹ̀ ń wá, tí ẹ fẹ́ rójú ẹ̀. Ojú mi rèé. This is Àgbo Ìbílẹ̀ Solution. Àwọn tó mọ̀ mí, wọ́n mọ̀ pé this is Àgbo Ìbílẹ̀ Solution. Mo wá láti wá polówó àgbo mi tó jẹ́ Àgbo Ìbílẹ̀ Solution about fertility treatment. Àgbo Ìbílẹ̀ Solution ní fertility treatment, a ní arthritis, a ní high blood pressure, a ní diabetes, a ní àgbo fọ́kùnrin, a ní àgbo fóbìnrin, a ní àgbo infection, a ní àgbo tí obìnrin ò bá rí nǹkan oṣù ẹ̀, tí nǹkan oṣù wọn bá ń ṣe ségesège, a ní ìyẹn náà lọ́wọ́. So wọ́n àwọn èèyàn ń béèrè lọ́wọ́ mi tó bá pè mí pé a mọ̀ yín, a mọ̀ bí tẹ́ ti ṣe polówó, a rójú yín rí. That is why I come live video kékeré rí ẹni tó ń ta àgbo yẹn o. Sọ pé Alágbo Ìbílẹ̀ Solution, eléyìí ò ń ṣe fraud. This is the real life. So this is àgbo fertility treatment. Tẹ́ bá rí gbogbo ọmọ tó ti rà á rí, wọ́n á mọ̀ pé this is àgbo fertility treatment. Ṣé ti rí orúkọ Àgbo Ìbílẹ̀ Solution òun ló wà níbí báyìí. Ìyẹn olólùfẹ́ mi, this is fertility treatment.
This one also is part of fertility treatment. Ẹ̀yin tẹ́ ti rà á rí, ẹ máa mọ̀. A ní oríṣiríṣi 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 testimony látọ̀dọ̀ òyìnbó, látọ̀dọ̀ àwọn dúdú ara wa gan, lórí ọlọ́mọ bíbí, lórí ẹni tó ń wá, tó ń wojú Ọlọ́run ní olóyún láti ibi, láti Nàìjíríà dé òkè òkun. Gbogbo ẹ̀ la ní testimony fún. Àgbo eléyìí wà fún àgbo ọkùnrin, fún ọkùnrin tí nǹkan ọmọkùnrin ò bá dúró dáadáa, ẹni tó ti ń ṣe mẹ́ta tẹ́lẹ̀ tí ò lè ṣe mẹ́ta mọ́, tó yẹ pé ẹyọ̀kan ló ń ṣe, tíyàwó ẹ̀ ń bínú àbí tíyàwó ẹ̀ ti sá lọ. This is a three in one. A ní akọjẹ̀dí, a ní àgbo three in one fọkùnrin. A dẹ̀ ní fún obìnrin náà tó jẹ́ pé àwọn libido wọn kò wá òkè mọ́. Ẹ má bínú, mo ṣe put pé kò wá òkè because ó sì ń function, but kò function fún ọkọ wọn wọ́n ṣe like ẹ̀, because tọkọ wọn bá bá wọn sùn, wọ́n kàn máa sùn gbalaja báyìí ni, wọn ò ní feel ẹ̀. Ẹ wá sọ́dọ̀ Àgbo Ìbílẹ̀ Solution. Àgbo Ìbílẹ̀ Solution ní solution fún yín. Káyámátá wà fún yín, sweetener wà fún yín, ẹni a ní honey fún yín. Gbogbo nǹkan tẹ́ ẹ máa lò tí tẹ́ pé ẹ̀yin gan máa pọkọ yín pé, "Ah, my dear, níbo lo wà? I'm missing you." Gbogbo ẹ̀ wà lọ́wọ́ wa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wá sọ́dọ̀ Àgbo Ìbílẹ̀ Solution. Ẹ pe nọ́mbà mi látọ̀dọ̀ under Arewa SMC. Nọ́mbà mi wà lórí àwòrán yìí, ẹ máa rí nọ́mbà mi bẹ̀. This Àgbo.
Let's get to business. With that being said, let's get to business. I've been seeing a lot of videos about, I don't know, understand what's going on between the Tinubu or Asiwaju Tinubu's or President Tinubu's bloggers on Facebook and probably I would say the general public, or I would say the Yoruba Nation agitators. I don't even understand whom is dragging the Tinubu bloggers on Facebook. Like, I don't understand the genesis or whatever it was. But one thing that me, I just want to say is that, first off, I think the Tinubu bloggers that campaigned and stuff like for him on social media, when they saw, I mean, they all went to Abuja to celebrate, and probably they kept them in the house, so they did a party, they did a celebration, they were all happy, jubilating, celebrating and stuff like that. And I don't understand. I mean, I might be wrong, but ojú tèmi fi ń wò, I don't understand why anybody's having problem with those Tinubu bloggers having fun, celebrating, jubilating. Like, I don't understand. Like, I'm not getting it. Like, what is the big deal in them celebrating? Like, if it was Peter Obi that became president, the Igbo people, the other people will also be celebrating. They will do party, they will jubilate. So, and if it was to be Atiku as well, his own people too will jubilate, they will celebrate. So I don't understand how it is bad that the Tinubu's bloggers were all celebrating, jubilating, eating, drinking, rejoicing and stuff like that. Like, I don't understand what the big deal is in there that they are being dragged or talked to that kí ló ń dùn wọn, kí ló ń celebrate and stuff like that. Like, they're just celebrating. Like, I'm not seeing any big deal in it. I don't know why people are making a case out of something that absolutely has no meaning. I mean, it's not really that relevant. Tó bá jẹ́ Peter Obi ló win, àwọn tèèyàn Peter Obi náà máa celebrate now. If Peter Obi won, his own people too will celebrate. They will jubilate, they will do party, they will do all that. If Atiku also was the one that was sworn in as the president, his own people too will jubilate, they will celebrate, they will do party. So Aṣíwájú, ẹ mọ̀ Yorùbá, wọ́n ṣe party, wọ́n kó gbogbo wọn sínú ilé kan, wọ́n jẹun, wọ́n mọtí, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ṣayé, wọ́n celebrate, wọ́n jubilate. So I don't me under like gbàtẹ́mi tẹ̀rí gbogbo video celebration yẹn, mi ò tẹ̀ wò pé méjì pé èmi kàn wò pé it's a normal thing, like it's a normal thing, like it's not a big deal. Àfi bí àwọn èèyàn ṣe ń rojọ́ lé lórí kòkó. Like, I'm not understanding that they shouldn't celebrate pé kí ló ń dùn ní mo blah, I mean, I'm not getting it. What's the big deal in them celebrating it? Why are people even paying them attention, making it that relevant, making it a big deal, making it relevant, talking about it?
Èmi ò rí nǹkan kan tó big deal nínú ẹ̀. Tó bá jẹ́ pé àwọn tí bí ló win wọn, àwọn náà máa jubilate, wọ́n á celebrate now. Tó bá jẹ́ àwọn the other one, àwọn náà máa celebrate. So èmi ò rí nǹkan kan tó big deal pé àwọn bloggers Tinubu àbáwọn tó jẹ́ èèyàn Tinubu, pé gbogbo wọn ṣe party wọn, inú wọn dùn, wọ́n jubilate, wọ́n celebrate ipe Tinubu pé ó win. So àbí ó ní nǹkan ìmíì tó ṣẹlẹ̀ tí mi ò mọ̀ ni? Because I kept on going back and forth on Facebook to understand what exactly is going on. Tó bá jẹ́ pé nítorí pé wọ́n jubilate àbí wọ́n kó wọn sílé, wọ́n jẹ, wọ́n mọ tí wọ́n máa ṣọ, wọ́n ṣe gbogbo ẹ̀, ṣé kò yé mi kí ló dé ta ṣe ń rojọ́ léyìn lórí la wá ń jẹ́ kó máa making it or making them seems to be one kind big deal or like I'm not get, kò yé mi big deal tó wà nínú ẹ̀. Like mi ò kò yẹ bébí ó ní nǹkan kan èmi tó tún ṣẹlẹ̀ tẹ́mi ò get ní o, because celebration tó ń celebrate yẹn, mi ò rí big deal tó wà nínú ẹ̀. Mi ò rí big deal tó wà nínú ẹ̀ débi pé ó yẹ kéèyàn rojọ́ àbí kéèyàn sọ̀rọ̀ lé lórí. I'm not seeing any big deal that is there. That's just my own opinion. Èmi ò rí big deal tó wà nínú ẹ̀. Kò tẹ́ yẹ ká sọ̀rọ̀ lé lórí gan, ká má jẹ́ kó máa feel important. Wọ́n celebrate, should they be crying on event? Ṣé kó máa ké ni? Tó bá Peter Obi ló wọlé, àwọn ọmọ Yíbò, àwọn èèyàn tiẹ̀ náà máa jubilate, wọ́n máa ṣe party, wọ́n máa celebrate now. Look at when a Labour Party won a governorship this thing in one of the eastern states. Look at the way they celebrated, look at the way they jubilate, look at the way they did that. So èmi ò understand big deal tó wà pé àwọn tó jẹ́ èèyàn Tinubu, àwọn campaign àbáwọn social media ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní jubilate, wọ́n ṣe party, wọ́n kó wọn sínú ilé kan, wọ́n mọ tí wọ́n ṣayé. Èmi ò rí kankan tó big deal nínú ẹ̀. Like, I'm not seeing any big deal in it that we now started talking about it, and then they started coming for each other. They started replying whoever is coming for them that why are they rejoicing? Like, the people that are even coming for them that they are rejoicing, ilé tẹ́sán waste time yín láti máa ta sí wọn pé wọ́n rejoice. Èmi, I don't know, that's just my own opinion. I might be wrong, but that's just my own opinion, except there's something else going on that I am not aware of. But tó bá jẹ́ pé nítorí pé wọ́n mọ tí wọ́n celebrate, wọ́n kó wọn sílé, wọ́n jẹ rice, wọ́n jẹ, wọ́n mọ tí wọ́n ṣe gbá, wọ́n ṣàgbọ̀n yẹn, wọ́n jubilate yẹn, èmi ò rí big deal tó wà nú ẹ̀. Kò yẹ kó máa sunkún on a very good day. Candidate wọn ni, èèyàn wọn ló win, so wọ́n ṣe party, so wọ́n celebrate. Tí another tó bá jẹ́ the other party náà ló win, àwọn tó wà níyẹn náà máa celebrate, wọ́n á jubilate. So I mean, I don't know, but that's just my own opinion.